الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله عالم السر والخفيات لا يعزب عنه مثقال ذرة في الأرض ولا في السماء. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه والتابعين وأتباعهم إلى يوم الدين.
صلى الله عليه
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa nínú Islam, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, àtònílé wa, àtàlejò wa, àti ibi gbogbo ibi tí ẹ ti ń wò wá nínú amóhùnmáwòrán Sunna TV nílẹ̀ Benin, Sunna TV Yorùbá nílẹ̀ Benin, gbogbo ibi tá a ti ń gbọ́hùn wa àti ní gbogbo ibi tí amóhùnmáwòrán ti ń ṣiṣẹ́ ní gbogbo àgbáyé, gbogbo wa la fi dédé àsìkò yìí fi kíra wa pẹ̀lú òkú Islam tí a fi kíra wa síwájú. Ọlọ́run ọba tó ní àlàáfíà, Ọlọ́run ọba tó ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ó jogún ẹ̀ fún gbogbo wa.
Àmín.
Atara agbọ́nrin yìí, a ṣàdúrà fún àwọn bàbá wa tí wọ́n rè wá, tí wọ́n tọ́ wa, bàbá wa Alhaji Shitu Sani, tọ́lọ́run bá jogún Markaz Ta'lim Islami fún Al-Arab Islami fún nílẹ̀ Benin. Bàbá wa Shitu Sani àti gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wàhálà ńjọ́ náà lọ́hùn tí ọgbà náà fi jọ́gbà, tí gbogbo àwọn ọmọ ọlọ́mọ ní ọ̀tún àtòsì níwájú tán fi wá gba ìmọ̀ níbẹ̀, tí wọ́n ń jẹ́ àǹfààní fún gbogbo àgbáyé lónìí. Bàbá náà, Ọlọ́run jẹ́ kálí kìí àwọn dá.
Àmín.
Ọlọ́run jẹ́ kí ọ̀run rọrùn fún wọn.
Àmín.
Jẹ́ kí wọ́n mọ ìyà sàárè.
Àmín.
Àtàwọn àti gbogbo àfáà tí wọ́n jọ ṣiṣẹ́ ńjọ́ náà lọ́hùn, láláì gbàgbé olólùfẹ́ wa, bàbá wa pàtàkì, bàbá wa onígbìyànjú ní àfáà àgbà nílùú Benin, bàbá wa Al-Khalifa Ahmad Shitu Sani. Ṣàdúrà fún bàbá, Ọlọ́run jẹ́ kálí kìí àwọn dá fún wọn.
Àmín.
Gbogbo ohun tí bàbá dálẹ̀ ní ọmọ ní àrọmọdọ́mọ àti gbogbo àwọn ọmọ kéwú, ọlọ́mọ náà bàjẹ́ sínú ọ̀kan.
Àmín.
Àṣàdúrà gbogbo àwọn ìyàwó bàbá tó ti lọ láì dẹ́nìkan sínú gbogbo wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà àgbà àfáà bẹ́ẹ̀ lágbàáyé nílẹ̀ Yorùbá káàkiri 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 tán ti lọ sálìkì àmọ́ ọlọ́mọ sàbà ayá fún wọn.
Àmín.
Wọn ni bàbá wa Sheikh Adam Al-Ilori, bàbá wa Muhibudin nílẹ̀ Kútọ̀ǹta wàyí, bàbá wa Taofik Abubakar ní Àlú Àjàṣẹ́, àfáà àgbà àti gbogbo olú Àjàṣẹ́ ẹjọ́ náà lọ́hùn, bàbá wa Mahmood Ayinde, káàdì gbogbo àwọn àfáà yányányá tí wọ́n ṣe wàhálà tí Islam fi di ọrùn nílẹ̀ Benin, ọlọ́mọṣàbà sanwó-lẹ́sàn rẹ̀.
Àmín.
Alala ilaha illallah. Gbogbo àwọn tọ́lọ́run wá ṣẹ́kù náà àfáà wa lónìí láti Markaz náà bí tá a ti kó, bàbá wa Dr. Abdulhamid Shitu Sani tí wọ́n jẹ́ àléfà níbẹ̀ lónìí, káàkiri gbogbo àwọn àfáà ní Markaz yányán àti gbogbo ọ̀dọ̀ àwọn tá a gbégbà wọn lẹ́yìn ìgbà tá a tún kí ẹ̀kọ́ bù ṣe ń lo sàkété tá a lọ sókèrè, ọlọmọsàbà sanwó alẹ́ sàn.
Àmín.
Àwa dé sí agboolé tá a wà yìí tó jẹ́ agboolé Sunna TV, bàbá wa Alhaji Abdulrazak PDG àti àbúrò wọn Alhaji Musa àti gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ láyè tá a wà yìí, ọlọmọsàbà gùn wọn lẹ́nu.
Àmín.
Bá fún alálàáfíà, ọlọmọ bọ̀lá wọn jẹ́, wọ́n dọ̀rọ̀ wọn rú la ilaha illallah.
Àmín.
Aṣàdọ̀ gbogbo àwọn imam nílùú Benin, àgbè látòrí bàbá wa ìmáàmù àgbà ìlú Àjàṣẹ́, bàbá Josefa Hamza, bàbá wa Sanusi Lando. Wọ́n fi àwọn bàbá méjèèjì ní fi kí gbogbo àwọn ìmáàmù yányán lẹ̀ Benin, ọlọmọsàjárí wọn pẹ́.
Àmín.
Lálẹ́ ìgbàgbé bàbá wa olóyè tuntun ti Union Islamic tuntun ti sí, bàbá wa tí a fi tọ̀tọ̀ dárúkọ, bàbá wa Idris Sulemanu Abubakar, ọlọmọsàjárí bàbá pẹ́.
Àmín.
Oyè tuntun náà tí wọ́n gbà, ọlọmọjẹ ó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, kó lè mọ́ ọ lórí.
Àmín. Àmín.
Akí bàbá wa sèkìrìtẹ́ àgbà ti Union Islamic, bàbá Abdul Yusuf, ọlọmọsàbá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Union Islamic náà, ọlọmọjẹ ó bàjẹ́ láyé.
Àmín.
Ọlọ́run jẹ́ ká máa múre wọlé fún wa, kó sì máa mú àǹfààní wọlé fún wa.
Àmín. Àmín.
Má jẹ́ kí ìjà ó ṣẹlẹ̀ ní Islam lásìkò La ilaha illallah.
Àmín. Àmín.
Lálẹ́ ìgbàgbé àwọn náà tá a jẹ́ Union Islamic departmental, tèmi náà ń jẹ́ secrétaire wọn, ọlọ́mọdé òyì wa lọ́wọ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ṣàdọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n ti wá gba agbọ́n rẹ̀ yìí kọjá, tí wọ́n sì ń tukùn gbabẹ̀ títí di tí ayé ò máa fi jáyé, ọlọ́mọ balẹ̀ iṣẹ́ náà.
Àmín.
Ọlọ́mọṣà máa fi àṣekò ń gẹ̀rẹ́.
Àmín.
Ọlọ́mọṣà ìgbà fún gbogbo wa.
Àmín.
La ilaha illallah. Ala Quran azim. Lálẹ́ nígbàgbé gbogbo àwọn ọlọ́lá tọ́lọ́wọ́n bá rán sí Ìsìlámù tí wọ́n ń gbé Ìsìlámù lárugẹ. Ìyá wa, mo fi wọ́n fi ṣàdúrà fún gbogbo àwọn ìyá wa Alhaja Latifatu Darosha, ọlọ́mọṣà jẹ́ kí ìyá náà gùn lẹ́nu.
Àmín.
Jẹ́ kọ́rọ̀ wọn da ìlú bẹ́ẹ̀ lọ.
Àmín.
La ilaha illallah. Gbogbo mùsíbà tí máa ń bọlá jẹ́, àdánwò tí máa ń ká àti àmọ́ ń kígbe pé irú kílè yìí, ọlọ́mọ ṣàdánwò fún wọn.
Àmín.
Fi wọn fi ṣàdúrà gbogbo àwọn èèyàn yányán tí wọ́n fi ń ṣe Ìsìlámù, tó ń ràn Ìsìlámù lọ́wọ́ ní kọ̀rọ̀ àti ní gbangba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ṣàdúrà gbogbo àwọn tí máa ń pè é pé ìmáàmù pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sàbà sanwó-lẹ́sàn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Jama, ọ̀rọ̀ tí a gbé wá lónìí, òun náà ni ọ̀rọ̀ kan tí máa ń dá wàhálà lẹ̀ láwùjọ.
Allahu akbar.
Mo kí bàbá Dr. Abdulrahim Shitu Sani tí máa ń ṣẹ̀ṣà àwọn àkọlé ọ̀rọ̀ tí oníkàlùkù máa ń gbé wá. Dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ púpọ̀ fún èyí tí wọ́n sábà yàn wá fún.
Alhamdulillah.
Ọba tí máa ń fi àṣìṣe fi ṣe kòńgẹ́rẹ́ nínú ọ̀rọ̀, wọ́n ṣàjẹ́kẹ́lẹ́ náà yìn wá.
Àmín.
Ọ̀rọ̀ tá a gbé wá lónìí, òun náà ni ọ̀kan nínú àwọn ọ̀rọ̀.
إن من الأمراض التي قد تفسد على العبد دنياه وآخره.
Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀kan nínú àwọn àrùn ni tó lè ba ìgbésí ayé ọmọ ènìyàn jẹ́ tọ́mọ èèyàn bá dì mọ́ tí bá ń kú níwà. Àrùn ní wàhálà sí ní lọ́rùn gbogbo ẹni tó bá gbé dání. Ó wà nínú àwọn àìsàn, nínú àwọn àmọ́dí tí máa ń ba ìgbésí ayé ọmọ ènìyàn jẹ́ tí ò bá túbá, tí ò bá jáwọ́ kó padà níbẹ̀.
وتجعله في دنيا ذليلا.
Yóò máa wá lò gbésí ayé rẹ̀ lọ lẹ́ni yẹpẹrẹ lálábùkù, nítorí pé ìwà àbùkù ló gbé dání, ohun tí ò ṣeé fi hàn ló gbé dání, ìwà tí ń hù, ìwà burúkú ni tó sì ti dàrú mọ́ lára, àyàfi tó bá tọrọ ìwòsàn, tó wá ìwòsàn níbẹ̀.
وفي الآخرة خاسرا ومغبونا.
Tó bá lólè ayé lẹ́ni yẹpẹrẹ, tó lólè ayé lẹ́ni àbùkù, tó lólè ayé rẹ̀ lẹ́ni tẹ́nìkan ò kà kún, torí pé kò ní hùwà kan kà kún, kò ní hùwà kan gbéga, kò ní hùwà kan pọ́nlé, ìwà tí ó máa fi kàbùkù káàkiri náà ni ìwà tó gbé dání. Tó bá lólè ayé bẹ́ẹ̀ lẹ́ni yẹpẹrẹ tán, bó wá tó wá dọ̀run, yóò dìde lálùkìyámọ̀ lẹ́ni òfò, lẹ́ni tí ó bára rẹ̀ tí gbèsè ó máa bẹ lọ́rùn rẹ̀, nítorí pé ó ti jẹ àwọn èèyàn ní gbèsè láyé.
وهو أن يتبع سهلات الآخرين ويرى عيوبهم وينسى عيوب نفسه.
Àrùn náà làrùn kan tó jẹ́ pé yóò máa tọpinpin láì fi àwọn ọmọ làkejì rẹ̀, òun ni yóò máa fi mú fílẹ̀. Ó sọra rẹ̀ dámẹ́, ó sọra rẹ̀ di ọ̀tẹlẹ̀múyẹ́ tí ó máa wá láì fi ibi tí àwọn èèyàn bá kù sí. Ibi táwọn èèyàn kù sí náà lòun ó máa wá. Àléébù tí ń bẹ lára àwọn èèyàn ni ó máa wá, àbùkù tí ń bẹ lára àwọn èèyàn lòun ó máa wá káàkiri. Tó bá wá rí, kò ní tọ́jú ẹ̀, yóò máa fọn ká, yóò máa gbé kiri, lágbájá báyìí lórí, lágbájá báyìí lórí, lágbájá aláìdá èèyàn ní, lágbájá alábùkù ni. Àléébù àwọn èèyàn, ibi táwọn èèyàn kù sí láṣìṣe ni ó máa wá kiri, yóò sì máa fọn ká.
وينسى عيوب نفسه.
Yóò máa wá gbàgbé pé òun gangan tóun wá àléébù àwọn ènìyàn ni, aláìdá lòun náà, alálébù lòun náà. Tó bá gbọ́ àléébù àwọn kan nínú àwọn mùsùlùmí àbí náà tí ò jẹ́ mùsùlùmí gan, òun ló fẹ́ máa fọ́nká. Ó lè kọ síwèé, ó lè sọ sínú WhatsApp, Ó sì lè sọ sí gbogbo ibi táwọn èèyàn gbé gbọ́ pé lágbájá ẹ̀ máa ní alábùkù ni, kò sẹ́nìkan tí ń dára ẹ̀ tó kọjá mùnáfìkì tó gbaṣẹ́ bẹ́ẹ̀ dání.
وكم ذكر والله أن يتعامل الواحد منا من عيوب نفسه ثم ينظر في عيوب المسلمين.
Ẹ wá wo ẹni tí ń hurú wà bẹ́ẹ̀, tó ń tọpinpin láì fi àwọn ènìyàn, tí ń wọkọ̀rọ̀ wọn, tí ń lọ tún fáìlì wọn wò, tí ń gbọ́rọ̀ jáde. Ta lẹni tó ponú tó rú èèyàn tó jẹ́ pé gbogbo kìkìdá ara tiẹ̀ náà àléébù ni, àbùkù ni, àìdá ló kún ara tiẹ̀ náà, òun wá gbàgbé ara rẹ̀. Ẹkún àléébù àwọn ẹlòmíín ní sùn káàkiri, báwọn ẹlòmíín ò ṣe dèèyàn, bí wọ́n ṣe dèèyàn yẹpẹrẹ eré tiẹ̀ lòún sá kiri, àìdá sì pọ̀ lára tiẹ̀ náà. Ǹjẹ́ ẹnìkan ponú tó, ẹnìkan fọ́jú tó rú ẹni tó ṣe pé ó pa tiẹ̀ mára, ó ń bo tiẹ̀ mọ́lẹ̀, tẹlòmíín ní rán káàkiri, ní fọ́n káàkiri?
وكأنه ما خلق إلا من أجل هذا.
Àwa wò títí pé àbí ń ta torí ẹ̀dá nìyẹn, àbí Ọlọ́run ọba ọ̀ràn níṣẹ́ kan ju kó máa tọpinpin láì fi àwọn èèyàn lọ, àbí kò gbaṣẹ́ kan ju kó máa kàbùkù, kó máa fàbùkù kan àwọn èèyàn káàkiri lọ. Àwa rí i pé bóyá ń ta torí ẹ̀dá iṣẹ́ kan náà lára òun pẹ̀lú ṣètánì, àbí bá a ṣe dá ṣètánì la dá òun náà, á máa wá wò pé àbí tán torí ẹ̀dá nìyẹn, kò ní jọ wá lójú, kò sì ní ṣe wá lè mọ̀ pípọ̀.
يقول صلى الله عليه وسلم.
Anábì òṣàlàyé sọ sírú ọ̀rọ̀ àwọn èèyàn ni, àwọn tí máa ń kurú wà bẹ́ẹ̀, anábì tawájú nípa àwọn tí ń sọ báyìí fún wa wípé.
يبصر أحدكم القذاة في عين أخيه وينسى الجزع في عينه.
Ibi tọ́rọ̀ wọn ṣe màdé, anábì fi ń yé wa pé kí ni ká ti gbọ́ tẹ́nìkan rí pé tàlùbọ́ ń bẹ lójú ọmọ ìyá rẹ̀, ojú ọmọ ìyá rẹ̀ ò ríran dáadáa, òkùnkùn ń bẹ níbẹ̀. Ẹnu ẹ̀ la ti ń gbọ́ pé lágbájá ò ríran, lágbájá ọ̀dẹ̀ ni, lágbájá òpònú ni, lágbájá onígbéraga ni. Ó ń rí láì fi àwọn ènìyàn, ó rí tàlùbọ̀, òwe lànà bìbí pa, ó rí tàlùbọ̀ lójú ẹlòmíì pójú lágbájá ò ríran, tó sì wá gbàgbé pé òkúta ńláńlá ní ń bẹ lójú tiẹ̀ náà, òkùnkùn àlìjáza fi àìná òkùnkùn ńláńlá ní ń bẹ lójú tiẹ̀ náà tí ò ríran. Ẹ wo ọ̀rọ̀ ńlá tànàbí sọ. Anábì ní èèmọ̀ ni tẹ́nìkan ń rí láì fi lára ènìyàn kan, òun rí pójú lágbájá ò ríran, lágbájá kò lè rí dáadáa, tó sì jẹ́ wípé àìríran tiẹ̀ ó lágbára ju tẹni tí ń júwe, tí ń fẹnu bàjẹ́ káàkiri lọ. Àìríran tiẹ̀ nínú ọkàn tiẹ̀, ọkàn tiẹ̀ tún kú ju ọkàn ẹni tí ń pè lọ́lọ́kàn kúkú lọ. Ànábì ní ìyàlẹ́nu ló jẹ́ fẹ́ni tí ń rí tàlùbọ̀ lójú ọmọ ìyá rẹ̀, tó sì gbàgbé pé òkúta ńlá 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 ńlá, òkùnkùn rí bímú bímú ní ń bẹ lójú tiẹ̀ náà tí ò lè fi ríran.
قال حكيم.
Ọ̀jọ̀gbọ́n kan wá fi ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì, ìfi ń jẹ́ ọ̀rọ̀ ànábì pé káwo irun tí ó máa ṣẹlẹ̀ láyé, ká gbọ́ lára ọ̀rọ̀ tó ń fẹ́ gbé kalẹ̀.
عجبت لمن يبكي على موت غيره دموعا ولا يبكي على موت قلبه دما.
عجبت لمن يبكي على موت غيره دموعا ولا يبكي على موت
قلبه دما.
Àfáà ní àjíbútù, ó ṣe mí léèmọ̀, ó sì jọ mí lójú, ó sì bàbàrà lọ́dọ̀ mi.
لمن يبكي على موت غيره.
Ẹnìkan kú kalẹ̀, ẹni tó kú kalẹ̀ ẹkún tiẹ̀ nísùn. Yéè lágbájá kú o, yéè lágbájá lulẹ̀ o, àjíbútù èèmọ̀ ńlá ni lọ́dọ̀ mi.
لمن يبكي على موت غيره.
Dùnmú tí wọ́n ń da mi lójú hè hè hè, ẹkún ẹni tó kú kalẹ̀ ni wọ́n ń sun, òsùnkún ọkàn tiẹ̀ tó kú.
ولا موت دما.
Àwọn aláyàbùkì aláàmọ́ ti kọ́ lè Òun gan ti di afọ́nufọ́ra. Afọ́nufọ́ra ni òwe ní gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Wọ́n ní èèmọ̀ ló jẹ́ fẹ́nìkan tó kú kalẹ̀, tó wá jẹ́ pé ọmọ ìyá rẹ̀ kan ní wọ́n ń gbé ikú rẹ̀ káàkiri pé lágbájá òpònú mà ní, lágbájá afọ́nufọ́ra mà ní, tó sì jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀ gangan ọ̀kàn kúkú ní gbé káàkiri, ọkàn kúkú káàkiri, ó ń damijé wà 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 fọ́kàn ẹlòmíì tó kú, fẹ́lòmíì tí ò ríran, fẹ́lòmíì tí ò lè rìn dáadáa, fẹ́lòmíì tá àlébù kan bẹ lára rẹ̀, ń dami lójú wà wà wà, tó sì jẹ́ pọ̀ kan gangan tiẹ̀ ń gangan tí ń sọ̀rọ̀, ọkàn ẹ̀ ti kú, kò rómijé kóró kan dà lára ọkàn tiẹ̀ gan tó kú, tí ó tẹ̀ ronú wa ló tí ó ronú pé àdá wípé ah, ọkàn tèmi náà ti kú, kò rómijé ọkàn dà kalẹ̀.
وعجب
Ẹni ẹlẹ́ni ní domijé ní sunkún wà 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 fún, kò sunkún fún ẹ̀mí ara rẹ̀ tó ti kú.
وأعجب من هذا الذي يرى عيب غيره عظيما وفي عينيه دما.
àìbì Wà á jábù mi ní háza, ohun tó tún ṣe lé màjú ń tá a sọ lákọ̀ọ́kọ́ yẹn lọ, ẹni tí ń sunkún ẹnìkan tó kú, èyí tó tún ṣe màjú lọ́dọ̀ tiẹ̀ ni pé
yàrá àìbàgẹ́
àléébù ẹnìkejì ní wá kiri, àléébù ní lára ẹlòmíì káàkiri. Ojú tiẹ̀ tó ní ojú kó máa àléébù ni kó máa tọpinpin láì fi àwọn èèyàn, kó máa sọ bí táwọn èèyàn kù sí, ojú bẹ́ẹ̀ lòún lágbára tiẹ̀.
Aziman wa fi àìnáyé àná àìbìhí.
Yóò máa wá rí pé lágbájá kí ni ká ti gbọ́ lágbájá ibi tí lágbájá kò sí lágbára, ó ti lágbára jù, kí ni ká ti gbọ́ lágbájá ee oníṣìnà ni, lágbájá ọ̀mùtí ni, lágbájá olè ni, lágbájá alábòsí ni, lágbájá lágbájá ní sàǹkígbe káàkiri. Ó wá gbàgbé pé ó wá derí tiẹ̀, ojú tiẹ̀ ò ríran.
Allahu Akbar.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lára ẹlòmíì ní tóbi kàbìtì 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 lọ́dọ̀ rẹ̀, àmọ́ tó bá dórí ara rẹ̀ ní máa ń di pé kò ríran. Òun gan mọ̀ pé baba ńlá oníṣìnà lòun, kò mọ̀ pé olè lòun, kò mọ̀ pé oníjìbìtì lòun. Òun sáà máa láì fi rí fáwọn ẹlòmíì, tó bá dórí ara ẹ̀ báyìí yóò sì dá fọ́jú, kò ní rí.
Yaqulu Allahu subhanahu wa ta'ala.
Ọba tó láyé ò dákẹ́, ọba tó láyé ò fi àwọn ẹ̀dá rẹ̀ lẹ̀, nítorí pé ó mọ̀ pé ti ń bẹ falátọpinpin láìfí, ó mọ̀ pé ti ń dúró de ẹni tí ń kọwọ́ bọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ń fọn ká, ó mọ̀ pé tí ń dúró de lágbára. Ọlọ́run tètè gbófin kalẹ̀, Ọlọ́run tètè gbé kìlọ̀ kalẹ̀ láti pé kó wá wa sákèésí pé ká mọ ohun tá a fẹ́ máa kù níwà, nítorí pé gbogbo ohun tá à ń kù níwà ni kò ní dọ́gba fáwa gangan tá à ń kù fẹ́ lòmíì. Ohun tá à ń ṣe fẹ́ lòmíì yẹn tó bá di pé wọ́n fẹ́ fi kàn wá, kò sára tá a lè dá láti fi gbára wa lẹ̀. Ọlọ́run bá ń sọ fún wa báyìí pé.
Ya ayyuhal ladhina amanu ijtanibu kathiran mina dhanni inna ba'da dhanni ithmun wala tajassasu wala yaghtab ba'dukum ba'dan ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakarihtumuhu wattaqullaha inna Allaha tawwabur rahim.
Ọlọ́run yá ayọ̀ alladhina amanu, àpèyìn tẹ́ fi ìgbàgbọ́ òdodo fọ́lọ́run, ẹ̀yin tẹ́ gbà pọ́lọ́run ọba lọ́ba tó lè bí yín ní tẹ́ bá ṣe, ẹ̀yin tẹ́ gbà pọ́lọ́run ọba lè mú yín léèrè gbogbo ìwà tẹ́ bá hù, ẹ̀yin tẹ́ gbà pé gbogbo ògbésẹ̀ yín kan kò ṣóòkùnkùn sọ́lọ́run ọba tó rí mú tó rí gbangba lọ́lọ́run.
Ijtanibu kathiran mina dhanni.
Ẹ lọ gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀ àbátẹ̀ ń dá sáwọn èèyàn káàkiri pé lágbájá bóyá oníṣìnà níbẹ̀ nísìn, lágbájá bóyá olè níbẹ̀ nísìn, bóyá lágbájá ọ̀mùtí níbẹ̀ nísìn, bóyá lágbájá aláìdá níbẹ̀ nísìn, táyìn bó kẹsì ra mi.
Mina dhanni.
Lágbájá yóò ti ṣe báyìí, lágbájá yóò ti hùwà báyìí. Ẹ wá dáa dó lórí àbá nìkan, ẹ wá ń gbé ntẹ rò láburú sọmọ làkejì yín, ẹ wá ń fọn kásìgboro, ẹ kọ míì sínú ìwé, ẹ sọ míì lọ́rọ̀, ẹ sọ míì ní kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ sọ míì ní gbangba, ẹ sọ míì lẹ́yìn, ẹ tún sọ lójú ẹ̀.
Ijtanibu kathiran mina dhanni inna ba'da dhanni ithmun.
Ọlọ́run lẹ́ẹ̀ jìnnà sí gbogbo àbá tẹ̀ ẹ̀ máa ń dá níta burú sọmọ làkejì yín, àwọn àbá burúkú tẹ̀ ẹ̀ máa ń dá sọmọ ìyá yín, àbá burúkú tẹ̀ ẹ̀ máa ń dá sí àwọn èèyàn lẹ́yìn wọn àti lójú wọn. Ọlọ́run ní ẹ gbé jùlẹ̀, kó dáa.
Inna ba'da dhanni ithmun.
Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ àbá ni a máa já sẹ́sẹ̀ tó ṣe pé ẹni tẹ́ ń rorò kúrò sí kò hùwà bẹ́ẹ̀, kò rìnrìn bẹ́ẹ̀, kò gbégbèsè bẹ́ẹ̀, ẹ sì máa rò ó sí kò dáa.
Wala tajassasu.
Ọlọ́run ẹ má tọpinpin láì fi ara yín, ẹ má wádìí ara yín, gbogbo ohun tó bá rú yín lójú sọmọlàkejì yẹn súnmọ́, ẹ má tọpinpin láì fi ẹ, ẹ má ké èèyàn bọ́ lábẹ́ kẹ máa fi wá àṣírí ẹ̀. Ìwà táwọn èèyàn máa ń hù nìyẹn. Wọ́n wọ ẹnìkan tó súnmọ́ ẹ, wọ́n máa wá sanwó fẹ́lẹ̀ yẹn pé kó máa ṣọ́ gbèsè rẹ, kó máa ṣọ́rọ̀ rẹ. Wala tajassasu, ẹ má fi èèyàn bọ́ra yín lábẹ́ láti lè máa fimú fínlẹ̀ láti gba ọ̀rọ̀ àṣírí rẹ̀ láti máa gbé jáde.
Wala yaghtab ba'dukum ba'dan.
Nǹkan méjì lọ́lọ́run bá papọ̀ níbi àyà ni. Ọlọ́ni wala tajassasu, ẹ má wádìí ara yín, ẹ má tọpinpin ara yín, ẹ má wábi tẹ́nìkan kù sí. Wala
yaghtab ba'dukum ba'dan.
Ẹ bá wá wá tán, ẹ máa wá lọ gbé lọ fi lọ jẹran ẹ lẹ́yìn, ẹ máa gbé lọ àwọn QG, ẹ máa gbé lọ àwọn àyè ìṣòwò yín, ẹ máa gbé lọ àwọn àyè ibiṣẹ́ yín. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fi mú fílẹ̀ tẹ́ ẹ wábi tó ń tọ̀ ń kù sí, òun lẹ fẹ́ gbé jáde, lẹ́ẹ̀ máa fi ta yín, lẹ́ẹ̀ máa fi sọ̀rọ̀, ẹ sọ mí lójú ẹ, ẹ sọ mí lẹ́yìn. Ọlọ́run ni wala
tajassasu yaghtab ba'dukum ba'dan. Ayuhibbu ahadukum an yakula lahma akhihi maytan.
Ọlọ́run ló wá dáa. Ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́dọ̀ ẹ̀yin ajẹ́rẹ́ èèyàn lẹ́yìn, ẹ̀yin asọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ẹ̀yin abanijẹ́, ẹ̀yin afán àṣírí èèyàn ká lọ́ni mo fẹ́ béèrè lọ́dọ̀ yín. Tọmọ ìyá yín tẹ̀ ń bàjẹ́ ní bá kú kalẹ̀, tán sọ ẹran rẹ̀ di sóyà, tán sọ ọ́ di ṣàṣàǹgá, àbí tán ṣe lọ́bẹ̀ fún iṣẹ́ lè jẹ́?
Fakarihtumuh.
Ṣé bá ara yín kọ̀ pé ẹ lè jẹ́?
Fakarihtumuh.
Ẹ kọ̀ pé ẹ lè jẹran rẹ̀, ẹ kọ̀ pé ẹ lè fọ́ egungun rẹ̀, ẹ kọ̀ pé ẹ lè mú jẹ rẹ̀. Kí ló wá dé tẹ wá ń gbọ́rọ̀ rẹ̀ káàkiri, tẹ ń bà á jẹ́ káàkiri, tẹ ń sọ tí ẹ lè sọ síra yín? Ohun tẹ́tí ara yín gan bá gbọ́, wàhálà ń lọ́dọ̀ yín. Ẹ wá ń lọ sọ́sọ́ wọn làkejì yín lára, ẹ fi ń bàjẹ́, ẹ fi ń kábùkù bá, ẹ fi ń kó yẹpẹrẹ bá. Ọlọ́run ní ẹ jáwọ́.
Wattaqullaha.
Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ mọ̀ pé Ọlọ́run bá ń kọ́ ọ́ lẹ̀. Gbogbo ń tà ń ṣe ló lákọọ́lẹ̀, gbogbo ń tà ń ṣe lọ́lọ́run bá ń tọ́jú kalẹ̀ fẹ́ni tí bá ń ṣe yóò padà fi hàn án.
Inna Allaha tawwabur rahim.
Ọlọ́run bó bá yé yín, tó bá yé yín bẹ́ẹ̀, tẹ́ bá tètè jáwọ́, yálà kó jẹ́ pé wàásì ilẹ̀ gbọ́, yálà kó jẹ́ pé ètò ti kọjá lẹ́nu àfáà mi ilẹ̀ ti gbọ́, tẹ́ bá tètè túbá, tẹ́ jáwọ́, Ọlọ́run ní ọ̀nà kẹwàá tí ń tún padà kẹ́yìn, tí ń padà yáàfin pé ẹ̀ mà ló jẹ́ kẹ́ ẹ ṣe, àbí ẹ tẹ̀ mà, ìfẹ́ inú ṣẹ̀tọ́nù ló dà yín lámúlẹ̀ fi ń kúrò wà bẹ́ẹ̀. Tẹ́ bá ti jáwọ́, èmi Ọlọ́run bá yín padà kẹ́yìn, yín sì yáàfin yín.
Wa fi hadhihi al-aya da'a Allah subhanahu wa ta'ala an-nasa ila ihtirami khususiyati ba'dihim ba'da.
Tábà wọ àyà tí a ké yìí, ohun tọ́lọ́run bá ń fẹ́ fáwọn ọmọ ènìyàn ni wípé ká ṣọ́ kàrámà ara wa, ká ṣọ́ àyè àpọ́nlé ara wa tọ́lọ́run bá jogún fún wa, ká má wọlé sínú tọ́lọ́run bá fún ẹ fún ẹnìkejì wa níwọ̀kuwọ̀, ká má máa wọnú domaine privé ọmọ ìyá wa, private area làwọn Gẹ̀ẹ́sì ń pè domaine privé, ká má máa wọnú ẹ̀ fúnra wa, ká ṣọ́ wàyí tábàrà máa ń tí kò tó harama. Ọlọ́run á rí pé àwọn àyè wọ̀nyí àyè ọ̀wọ̀ ni tá a gbọ́dọ̀ máa wọ̀ fúnra wa.
Wala yajuzu dukhulu ilayha.
Kò tọ́ sí ẹnìkan kó wọnú ẹ̀ níwọ̀kuwọ̀.
Wa ihtiraquha.
Àbó kó máa lọ fa àgbà abẹ yá, kó máa dáná sun, kó máa sọ̀rọ̀ tó máa yà rẹ̀ lára.
Wal kashfu anha.
Àbó wá rà àṣírí kan lọ́dọ̀ ọmọ làkejì rẹ̀, wọ́n fan kásì gbòòrò, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Min duni idhni ashabiha.
Ẹ ní gbàṣẹ lọ́dọ̀ ọlọ́rọ̀ kẹ́ tó máa kọ̀rọ̀ sí lára, kẹ́ tó máa kọ̀rọ̀ sí lábẹ́, kẹ́ tó máa fọ́rọ̀ rẹ̀ káàkiri, Ọlọ́run lòun ò fẹ́ bẹ́ẹ̀.
Wa huwa lidhalika lam yujz lil insani al-mu'min tatabbu'u uyubil akharin.
Ọlọ́run bá ò gbà á láyè fún múmi wípé kó máa tọpinpin láì fi àwọn ẹlòmíín láti lè máa gbé àṣírí wọn jáde.
Wa taftishu an akhta'ihim.
Kó máa wá lọ wá ibi tí wọ́n kù sí, ibi táwọn èèyàn kù sí náà ní òye ibẹ̀ ni wọ́n jẹ ìmọ̀ abẹ́ ló kọ́.
Ayyana kana al-akharuna qaribina kanu aw ba'idin.
Yálà àwọn tó súnmọ́ ẹni, yálà àwọn tó jìnnà sí ẹni, kó wá kí èèyàn bọ̀ wọ́n lábẹ́ láti lè máa gbà àṣírí wọn, láti lè máa bà wọ́n jẹ́ káàkiri, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Wa bi ayyi wasilatin kana.
Gbogbo ọ̀nà tán máa fi ń ṣe pọ̀tábù ni, àbí ká ha séré ni, àbí ká kọ́ níwèé ni, gbogbo ọ̀nà tán fi ń wádìí èèyàn, ká kí èèyàn bọ̀yàn lábẹ́, àbí ká gba ọ̀rọ̀ èèyàn, ká gbọ́ àṣírí èèyàn, ká máa fan kọ́, Ọlọ́run lòun ò fẹ́ bẹ́ẹ̀, òun ò gbà láyé.
Bal da'a ila sitriha wa adamil kashfi anha.
Ọlọ́run ní ká bora wa láṣìírí ni, Ọlọ́run ní ká bora láṣìírí, ká má máa tó àṣírí ara wa tó bá yọ sí wa.
Tajannuban lintiqasi karamati ha'ula'i nnas.
Kí ló dé tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run bá ò fẹ́ pé ká máa ba kàrámà ara wa jẹ́, kájọ wà lálàáfíà ló dá, àmọ́ ká máa wà lọ bá ká máa ba kàrámà ara wa jẹ́, ká máa fi jẹun. Ẹlòmíì iṣẹ́ tó kọ́ nìyẹn, ìwé tó kà ní ìwé amẹ́ ló kà, ìwé ọ̀tẹlẹ̀múyẹ́ ló kà, yóò máa lọ súnmọ́ àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni yìí, yóò máa gba ọ̀rọ̀ lẹ́nu wọn, àbí kó gbọ̀rọ̀ lẹ́nu ìyàwó wọn, àbí kó gbọ̀rọ̀ lẹ́nu ọmọ wọn, àbí kó gbọ̀rọ̀ lẹ́nu tòfẹ́ wọn, àbí kó gbọ̀rọ̀ lẹ́nu gápẹ́ wọn. Ọ̀rọ̀ yẹn tóun bá gbé ló fẹ́ máa fọ́nká sí gbòòrò tí ó máa ba ẹni tó ní ọ̀rọ̀ jẹ́.
Wa intihaki huquqihim al-ma'nawiyya.
Máa ba ìjọ́mọ èèyàn wọn, ẹ̀tọ́ wọn yóò máa lọ bàá jẹ́, wọn kábùkù bá wọn.
Wa ma yusabbibu dhalika min tawatturati wa ahqad.
Torí pé gbogbo ohun tí ń dálẹ̀ yẹn yóò máa fa tẹ̀m̀bẹ̀lẹ̀ ẹ̀kún ìjà, yóò máa fọ̀tá láàrin ẹni tí ó bá lọ̀rọ̀, tó lọ̀rọ̀ bá gbọ́ kò ní dùn mọ́, yóò máa bara jẹ́ lára tí wọ́n ṣe fún yẹn.
Wa tufakkiku ar-rawabit wal alaqat al-ijtima'iyya.
Yóò máa wá jẹ́ kí àsopọ̀ tí ń bẹ láwùjọ kó máa bàjẹ́. Ìjà ní nǹkan bẹ́ẹ̀ máa ń dálẹ̀, ogun ní sì máa ń dálẹ̀, máa ń jẹ́ kí ìfẹ́ túká ni, kí ìjọ túká ni.
Wa ala hadha al-asas la yajuzu istiraqu as-sam'i alayhim.
Ìyẹn ló fà á tó ṣe pé a gbọ́dọ̀ wá jòyè ká máa lọ kẹ́tí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹlòmíì fèrèsé rẹ̀ tó papọ̀ mọ́lẹ̀ ẹlòmíì yóò máa kẹ́tì ní kí ni ìyàwó mi àti ìyálé wọn jọ ń sọ, kí lọkọ mi àti ìyàwó wọn jọ ń sọ, yóò máa kẹ́tí ọ̀rọ̀ ní ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ àyọ́kẹ́tí tí ó máa kẹ́tí.
Aw taftishu awraqihim.
Àbí tó bá jọ iṣẹ́ bá jọ pápọ̀ níbi iṣẹ́, yóò máa lọ túwèé wọn wò, yóò máa lọ tú fáìlì wọn wò, Àwọn àwa kìfà wọn, àbí kó máa fi okùn sínú tẹlifóònù wọn níbi iṣẹ́ láti lè máa gbọ́ kí ni wọ́n ń sọ.
ومستنداتهم.
Àbí kó máa lọ tútù sí wọn o.
أو تسجيل أحاديث يدورونها في الجلسات الخاصة.
Àbí kó máa lọ tú àwọn kó máa lọ ká ọ̀rọ̀ tán bá ń sọ nínú àwọn ìjókòó tó jẹ́ ìjókòó ẹ̀ṣà tá kì í kí gbogbo èèyàn sí. Wọ́n á fi èèyàn bọ́ àárín wọn ń bẹ̀, èèyàn bọ́ àárín àwọn tó jókòó nì tí ó máa lọ ká ọ̀rọ̀ wọn tán bá ń sọ nínú àwọn ìjókòó wọn.
والمكالمات خاصة.
Àti gbogbo àwọn fóònù tán bá ń ṣe láàrin ara wọn tó jẹ́ fóònù àṣírí, yóò gbé nǹkan kan kalẹ̀ tí ó máa ka, àbí kó jẹ́ pé fóònù tán fi ń bá sọ̀rọ̀, fóònù tí máa ń ká ọ̀rọ̀ ni. Ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ ní màgbọ́n tí ń ká ọ̀rọ̀ tòun yóò wá fọn kásì gbòòrò. Èyí lè jáṣà, ó jáṣà lọ́dọ̀ àwọn olóṣèlú.
Dáadáa.
Àwọn olóṣèlú nìyẹn. Ẹ̀rí kan kí èèyàn bọ́ àárín ara wọn lábẹ́ láti lè máa gba ọ̀rọ̀ wọn. Àwọn rẹ̀ ní òun ńláńlá tán wọ́n ń ṣe ni wọ́n á kí èèyàn bọ́ amẹ́wà láàrin àwọn tájọ ń ṣe rè ní òyìn tán bá gbọ́rọ̀ báyìí, wọ́n kàn gbé jáde. Wọ́n Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar. ومعنى التجسس.
Kẹwàá rí gbogbo ohun tí wọ́n ń ṣe ni, ohun tí wọ́n ń ṣe ni òun náà ń pè ní tajasus, ìfimúfilẹ̀.
Allahu Akbar.
Ìfimúfilẹ̀ náà ń pè ní tajasus. Ẹ ká máa fimúfilẹ̀ láti lè wádìí kí ni èèyàn méjì ń sọ, àbí kí ni ìwà lágbájá, àbí kí ni ìṣesí lágbájá. Gbogbo àwọn kíní wọ̀nyẹn kò jẹ́ nǹkan kan tọ́lọ́run bá gbà láyè.
يقصد به البحث بما صفى عن عيوب الناس.
Ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé ká máa lọ wábi táwọn èèyàn kù sí, àléébù àwọn ènìyàn ni kò dáa. Ọlọ́run bá ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá ò gbà nǹkan bẹ́ẹ̀ láyè. Gbogbo ẹni tó bá gbèrú iṣẹ́ bẹ́ẹ̀ dání láyé, tó bá gbé dání láyé, yálà ń fi ń jẹun ni, yálà ń fi ń gbayì ni, yálà ń fi ń ga ni, kó mọ̀ pé nǹkan burúkú ni òun gbé dání. Ìtumọ̀ rẹ̀ ni pé ká máa lọ fimú fílẹ̀ níbi kí ni lágbo lágbájá kò sí, níbo ni lágbájá ò gbé nílọsíwájú, níbo ni lágbájá ò gbé dá, àbí kí ni ń ṣe lágbájá láìsàn. Tá bá gbọ́ bá gba lágbájá rẹ̀ ò yá, kò gbádùn ni, ó ti bàjẹ́ fún. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Gbà wá láyè. Gbogbo ẹni tó gbé bàbá ẹ̀ dání, Ọlọ́run kó gbà lọ́wọ́ wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ala Qur'an azim. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi àbọ̀rọ̀ wà délẹ̀ kan.
معنى التجسس.
Òun náà ni ìtumọ̀ ìfúnmífílẹ̀ tọ́lọ́run bá sọ sínú àyàtà kílẹ̀ kan nì.
يقصد به البحث في بما صفى من عيوب الناس.
Òun náà ni ìmọ̀ lọ wádìí ibi tí àwọn èèyàn kù sí, àbí táwọn èèyàn fi pamọ́, àbáṣírí àwọn ènìyàn. Ìwọ wá gbìyànjú òjòyè bẹ́ẹ̀, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ló kọ́, o mọ bó o ṣe súnmọ́ àwọn èèyàn, o mọ bó o ṣe fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn láti lè gbàṣírí wọn, ó máa wá fọ́nká, ó máa wá sọ àìdá wọn, ó máa bà wọ́n jẹ́ káàkiri. Ìtumọ̀ tàjá sùsù nìyẹn.
بخلاف التحسس الذي أشار إليه الله تعالى في كلام
Bóyá gbọ́rọ̀gbọ́rọ̀ lè fi tàjá sùsù fi wé tàhásùsù, tàhásùsù bí sẹ́yìn. Bóyá gbọ́rọ̀gbọ́rọ̀ lè fi wọn fẹ́fẹ́ fi wéra wọn. Tàhásùsù nínú Islam ó wọlé. Ìtumọ̀ tiẹ̀ ni pé ìgbà tí Ọlọ́run bá lò fún anábì Yakuba, bí tí ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ wípé yá bani àìsàbùn wọn.
Alayhi فتحسسوا من يوسف وأخيه.
Tàhásùsù lọ́lọ́run bá lò níbẹ̀ ìsìn. Ọlọ́run bá ń sọ, anábì Yakuba ń sọ fún ọmọ rẹ̀ pé ìsàbùn, ẹ̀yin ọmọ mi, ẹ jáde lọ, ìró tẹ gbé fún mi, ẹ má jẹ́ ẹ má dá dúró lórí bẹ́ẹ̀. Fatahasasu
من يوسف وأخيه.
Ẹ lọ bá mi gbọ́rò yín Yusufu wá, ẹ lọ bá mi wádìí báwo ni Yusufu wà, kí làlàáfíà rẹ̀. Ẹ̀rí tahasusu wa tajasus ó jọ ara wọn, jim pẹ̀lú sin náà ló fi yọra, ló fi yàtọ̀ síra wọn. Tàkọ́kọ́ ní tajasus, èkejì ní kíni? Tahasus.
والتحسس هنا بمعنى تتبع أخبار الخير عن الآخرين.
Èyí tí Ànábì Yakuba lò, eléyìí ó máa jẹ́ àǹfààní fún àwọn ọlọ́mọ kéwú. Bóyá tá a bá lọ bá pàdé, ká má díjú léèrè pé bákan náà ni gbogbo ẹ̀ rárá. Tàkọ́kọ́ lè wọ̀, èkejì òun ṣe kí n há láfikọ́ òun wọlé. Ẹ̀rí ká wá di báwo ni lágbájá wà, tó wà dáadáa, tó wà lálàáfíà. Òun ni Ànábì Yakuba lò fún ọmọ rẹ̀ tún pé kẹ́ lọ fi béèrè Yusuf àtọmọ ìyá rẹ̀ pé báwo ni wọ́n wà.
وأما التجسس وهو محرم ومذموم عند الله تعالى.
Ẹ wá rí Tàjásùsù yẹn, òun náà ni èèwọ̀ lòun, èébú sì ni lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé, lọ́dọ̀ gbogbo ẹ̀dá yányán. Kò sẹ́nìkan tó gbà láyè wípé ká máa tọpinpin láìfi ẹ̀, àbí ká máa wọnú domaine privé ẹ̀, ká máa wá gbé ọ̀rọ̀ jáde níbẹ̀, ká máa wá fọ́nká nínú ìwé ìròyìn ni, nínú tẹlifíṣọ̀nù láwùjọ ni, àbáwọn àyè tẹgbẹ́ngbẹ́ tẹgbọ́n tayín. Ọlọ́run lòun ò fẹ́ bẹ́ẹ̀.
يقول صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad, kí àtọ́là kúmọ́ lọ́ba.
لا تظهروا شماتة لأخيك فيرحمه الله ويبتليه.
Tó bá ṣe pé abanijẹ́, tó bá ṣe pé atọpinpin láì fi mọ tí ń dúró dè ni, kò bá mọ̀ ṣe. Ànábì wa Muhammad, kí àtọ́là kúmọ́ lọ́ba, ń sọ fún wa pé látúnṣe
شماتة لأخيك.
Má dìde lẹni tó fẹ́ máa bọ ọmọ ìyá rẹ jẹ́, má gbógun ti ọmọ ìyá rẹ pé ń sì rẹ̀ nílẹ̀, ń fẹnu bà á jẹ́, ń di aláròká rẹ̀ tí máa rò káàkiri. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ànábì ní má dán o.
فيرحمه الله.
Ó ṣe dáadáa fún ni ẹni tá ń bàjẹ́, ẹni tá ń gàn, ẹni tá ń gbọ́rọ̀ àìdá rẹ̀ jáde káàkiri káàkiri, òun tọrọ ìkẹ́ fún ni, yarhamahullahu, Ọlọ́run yóò sì máa kẹ́.
ويبتليك.
Ọlọ́run sì bá dánwò lábàwọ̀. Ìwọ tó gbé ọ̀rọ̀ ẹ̀gàn dání tó yẹ pé òun níṣẹ́ rẹ̀, ká tó dákọ̀ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí ló mọ̀? Ká tó dákọ̀ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ò ní sìn. Ká tó ọ̀hún ó sọ̀rọ̀ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ló sọ̀rọ̀ rẹ̀ dà. Ó gbọ́dọ̀ gbọ́kọ̀ àwọn ẹni Ọlọ́run hùn lọ́dún tó bá dákọ̀ àfáà kan hùn, tó bá gbá dákọ̀ olówó kan hùn, kí ló ṣe é? Kí ló ṣe? Ara rẹ̀ ló ń ṣe. Yarhamahullahu, ẹni tó ń ṣe hùn sí, Ọlọ́run yóò sì máa gbéga.
ويبتليك.
Àdánwò oríṣiríṣi ó sì máa bá, kò sì ní fura nínú bẹ́ẹ̀ náà ni ó sì máa tẹ̀síwájú.
قال تعالى.
Ọlọ́run bá sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀.
إن تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها.
Ọlọ́run ẹ máa worú wọn, in tamsaskum hasanatun tasu'uhum. Ọjọ́ tí dáadáa kan bá tẹ̀ sọ́dọ̀ rẹ, mọ́tò kan ló rà ní, àbáṣọ tuntun kan ló wọ̀ ní, àbí nǹkan ọ̀rọ̀ rẹ kan ní gúnrégé, àbáwọn ọmọ rẹ kan ní wọ́n yè ní wọ́n ń gbé ẹ sáyé tuntun, ìrẹ́ bàbá mi, ìrẹ́ ìyá mi, Ọlọ́run yè wọn fún wa.
Àmín.
Ọlọ́run máa ṣàgbéga fún wa.
Àmín.
Tọ́ta bá gbọ́ pé oore kàn wá, tasu'uhum, ìbànújẹ́ ni máa ń dé bá wọn.
وإن تصبكم سيئة يفرحوا بها.
Ọjọ́ tó bá gbọ́ pé ìfọ́rí lásán ni wọ́n gbọ́ pé ń fọ́ta wọn, èyí ni wọ́n gbé pọ̀ pé ah, il est gravement malade. Àìsàn náà lágbára, nǹkan burúkú ti dé sọ́dọ̀ rẹ̀, kí ló dé?
وإن تصبروا.
Ọlọ́run tó ẹ̀yin tán bá ń sọ bẹ́ẹ̀ sí lára pé ha, ó ti da lámùdí, kódà wọ́n ti gbé jáde, kódà kò lè rìn mọ́, kódà ó ti da fọ́jú. Ọlọ́run ní gbogbo ẹni tán bá sọ bẹ́ẹ̀ sí lára, tó bá gbọ́ ẹ̀ẹ́n dasẹ́gbẹ́ tó bá ṣe sùúrù lè rí gbígbọ́ tó gbọ́ ni.
وتتقوا.
Tó sì bẹ̀rù Ọlọ́run ọba.
لا يضركم كيدهم شيئا.
Gbogbo ètekéte táláròká tó gbé bọnu káàkiri ìgboro, gbogbo àròká tí ń ṣe, gbogbo títọpinpin láì fi tí ń tọpinpin tó gbé kiri tí ń fọ́n káàkiri ìgboro ni, tó bá ń ṣe, tó bá ṣe sùúrù lórí ẹ̀, láyà dòrò hàn Ètekéte ni wípé tó bá ń gbọ́ kó lè máa jẹ́ bànújẹ́ fún ẹ, kò ní lápá lára ẹ̀.
كيدهم شيئا. Allahu Akbar.
Kò ní lápá lára ẹ̀. Má gbọ́ lẹ́ẹ̀kan náà pé lágbájá ń sọ̀rọ̀ mi láì dá, lágbájá ń bà mí jẹ́ káàkiri, lágbájá ń sọ̀rọ̀ kọ́rọ̀ sí mi lára, kó tí a sọ yẹn di ìrònú, tó tí a sọ yẹn di ìbànújẹ́ pé yóò sì gbà, má jẹ́ kó gbà. Ń ta síbi èrò.
وتتقوا.
Wọ́n tàtàkù tẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run.
لا يضركم كيدهم شيئا.
Ète ni, ètekéte ni wọ́n ń gbé bọ̀. Wọ́n mọ̀ pé táwọn bá ń sọ ọ̀rọ̀ ńláńlá sí ọ, ohun tó ṣe tó ń gbé bọ̀, tó ń gbé káàkiri gbòòrò, àbí wọ́n kọ síwèé ni, àbí wọ́n sọ sí WhatsApp tó ń gbé káàkiri tó sì ṣe, wọ́n mọ̀ pé tó bá ń gbọ́, yóò máa jẹ́ bànújẹ́ fún ẹ, yóò máa jẹ́ ìrònú fún ẹ, àìsàn lè lókun fún ẹ, wàhálà lè máa ga fún ẹ. Àmọ́ tó bá ṣe sùúrù, láyà dòrò òun kẹ́ Gbogbo ètekéte tá ń gbé bọ̀ ni kò ní lápá lára rẹ.
كيدهم شيئا. إن الله بما يعملون محيط.
Ọlọ́run gbogbo ètekéte ẹlẹ́gàn, aláròká, abanijẹ́, abanijẹ́ tí ń banijẹ́, gbogbo ètekéte tí ń gbé kiri nì kò ní lápá lára rẹ láéláé. Ọlọ́run bá nímọ̀ nípa rẹ̀ tó sì máa pa náà.
يقول حكيم.
Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ń kọ́ alẹ́ kọ́.
لا تكشفن مساوي الناس ما ستروا.
Ọlọ́mọ ìyá mi, látàṣìfà náà màsáwí náà sì máa
ستروا فيأتيك الله سترا عن مساويك.
Ọlọ́banijẹ́ lọ́wọ́ bí kan jòkó sí, ẹlẹ́gàn lọ́wọ́ bí kan jòkó sí, àléébù àwọn èèyàn náà ni ìmọ̀ kò mọ ara, àléébù àwọn èèyàn náà ni wọ́n lọ kọ́. Iṣẹ́ ibi táwọn èèyàn bá kù sí lọ kọ́. Ó ní látàṣìfà náà
مساوي الناس ما ستروا.
Ibi táwọn èèyàn gbé lọ bóra wọn mọ́lẹ̀, tán bo àṣírí ara wọn, tán sápamọ́ sí, ìwọ wá lọ rí i pé a yìí sì bà wọ́n jẹ́, ọwọ́ wọn, ọwọ́ mi ti bà wọ́n, àṣírí wọn tó tí sí mi lọ́wọ́. Ó ní látàṣìfà náà
مساوي الناس ما ستروا فيأتيك الله سترا عن مساويك.
Kété kété Báyìí tó bá ń tú àṣírí àwọn èèyàn, tó bá ń ba tàwọn èèyàn jẹ́, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba yóò bá gbé wọn náà bọ́ta. Gbogbo tí wọn náà kù sí, ẹ máa wá banijẹ́ láyé o. Ọ̀bẹ̀rẹ̀ ń wò dí ọ̀bẹ̀rẹ̀ ni kò mọ o. Ibi tí wọ́n gbé ń wò dí ẹnìkan ránṣẹ́, wọ́n ṣe kíní, wọ́n ń wò dí tiẹ̀ náà ránṣẹ́ bí àyìnmọ́ tí sọ̀rọ̀, àyìnmọ́ tí gbọ́ mi tó kù sí. Àfáànílá táksífà náà máa sáwé náà máa sọ̀tàrò ní tí wọ́n bá bò mọ́lẹ̀, tó jẹ́ pé fúnra wọn náà bò nǹkan mọ́lẹ̀, tí wọ́n bá rí wọn náà bá wọn bò mọ́lẹ̀ ni.
Allahu akbar.
Wọ́n gbé jáde, ẹnu ẹ̀kọ́ ló yẹ ká ti gbọ́.
Fayati kullahu sitira masawika.
Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run bá sì fa àṣírí tiẹ̀ náà, gbogbo ibi tó ń sá pamọ́ kiri lókùnkùn lókùnkùn, tó ń ba nǹkan jẹ́, tí wọ́n ń pera rẹ̀ léyàn mímọ́ ní gbangba fáwọn èèyàn, Ọlọ́run gba àṣírí tiẹ̀ náà bọ́ta lẹ́ẹ̀kan náà, wọ́n bá ba yìí.
Wadhkur mahasina ma fihim idha dhukiru wala tuhib ahadan minhum bima fika.
Wàsíkúrú máa sínà
Ma fihim idha dhukiru.
Gba dáadáa tó bá mọ̀ lára àwọn èèyàn ni ó máa gbé jáde. Lágbájá ọmọlúwàbí ni, lágbájá olóríire ni, lágbájá onísàrà ni, Ọlọ́run jẹ́ ìdàbí wọn, bẹ́ẹ̀ ló yẹ kí o máa sọ.
Allahu akbar.
Dáadáa tẹ bá mọ̀ láàrin àwọn èèyàn ni kẹ́ máa gbé jáde, ẹ má dàbí àwọn tọ̀hún tó ṣe pé amusáṣẹ́gun wọn hasana tó ń Tí dáadáa bá kàn àwọn èèyàn, ìbànújẹ́ ní ó máa jẹ́, má ṣe bẹ́ẹ̀.
Jàsó.
Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?
Wadhkur mahasina ma fihim idha dhukiru.
Tábà wá ròyìn ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ, wọ́n náà bá wọn ròyìn ẹ̀. Tábà sọ pé lágbájá ọmọlúwàbí náà ti ń jẹ́ kó jẹ́ ọmọlúwàbí lọ́dọ̀ yẹn, ìwọ má jẹ́ ẹnìkan tí ó máa lòdì sí tán bá sọ pé ó wà lára àwọn èèyàn ní dáadáa, àbí dáadáa tí máa ń bẹ lára àwọn èèyàn tán bá ń sọ, má ṣe hùn. Tó bá ń ṣe hùn, wọn náà ò ní ga.
Allahu akbar.
Má ṣe hùn, bó o ṣe gbọ́ ni sọ pé Ọlọ́run yóò lò kalẹ̀, Ọlọ́run yóò gbára ẹ̀ pẹ́, Ọlọ́run dákun máa ṣe lóhun nìkan ṣàwa náà bẹ́ẹ̀.
Wala tuhib ahadan minhum bima fika.
Èyí tó bá ń bú àwọn èèyàn pé ọkọ̀ ṣe mú márà, ó tojú gbòòlì, gbogbo ebó ṣe tẹ́ mọ́, ó wà lára tiẹ̀ náà.
Allahu akbar.
Gbogbo ebú tó ń bú àwọn èèyàn ni, ọ̀rọ̀kọ́rọ̀ tó ń sọ sí àwọn èèyàn lára kò bọ́ lára tiẹ̀ náà, wọ́n náà ó wà lára rẹ̀.
وقد توحدت الآيات القرآنية والأحاديث الشريفة من تتبع عورات الناس بالعقاب في الدنيا والآخرة.
Ẹ wá wo gbogbo orú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn tí máa ń sọ̀rọ̀ àwọn èèyàn láì dá káàkiri, tí wọ́n náà ń bẹ lára wọn.
La ilaha illallah.
Yorùbá ọjà láìsọ̀rọ̀. Yorùbá ní àárí tẹni màá wí.
Afagbá di tiẹ̀ bó tiẹ̀ mọ́lẹ̀.
Àfàgbà àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ẹ̀rí òun ó máa lérò pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ológbò tó wà ní òkùnkùn tí mọ́tò wa taná sí lérí. Ojú ẹ̀ ni ó ti máa júwe ibi tó wà.
Dáadáa.
Arítẹni ṣe kí ni màá wí, àfàgbà àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Òun bó tiẹ̀ mọ́lẹ̀ ń ṣe ra ẹlẹ́yìn dáadáa, ń ṣe ẹlẹ́yìn dáadáa, ń sì bá àwọn ẹlẹ́yìn. Ọlọ́run ò rí dáadáa, ò rí ròyìn dáadáa, ò rí ròyìn, wọn náà ò ní ròyìn dáadáa kan lára. Àṣírí tiẹ̀ náà fẹ́ẹ̀ tó wọ́n gbé jáde, ìgbà tó kù ọlọ́mọ àṣírí àwọn èèyàn gbé jáde.
Wala tuhibu ahadan minhum bima fika.
Àfáàní wà látọ̀ ìbá àkàdá.
Minhum bima fika.
Tí ń bẹ lára rẹ ló fi ń bú àwọn ènìyàn. Ìwọ sì ń bo tiẹ̀ mọ́lẹ̀, wọ́n gbé tiẹ̀ náà jáde. Wọ́n wá gbé jáde débi pé ó fẹ́ kẹ́rù kó lu pápá. Yóò máa dà pé sálíbù khuruji ni wọ́n lò fún.
Ló
Wọ́n lò fúnra ẹ̀, wọ́n lò fúnra ẹ̀, torí pé ó ti hùwà kó má gbé lu mọ́.
La ilaha illallah.
Ń bọ̀ tó ń jẹ́ bọ́ọ̀lù ń bò tó jẹ́. Jàmá, àwọn ta ló ní kíní? Àwọn olóṣèlú ni.
Máa tọ́ oúnjẹ kiri.
Ẹ wọ́n máa, àwọn olóṣèlú ni. Wọ́n wá, wọ́n á gbé owó ńláńláńlá, wọ́n máa fi ṣe kíni, wọ́n máa ná láti lè máa gbogbo ńlágbájá kò sí, gbogbo ńlágbájá kò sí, gbogbo ńlágbájá kò sí. Tó bá dé pé táwọn náà bá wá débẹ̀ tán, la èyí tó lágbára ju èyí tá ń ṣe fún àyàn lọ tẹ́lẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fáwọn Ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ ṣe Ọlọ́run á ní gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹni tí ń tọpinpin láì fi àwọn èèyàn, gbogbo ẹni tí ń hùwà gbakọ̀rọ̀ wádìí àwọn èèyàn láti lè máa gbàtìrí wọn jáde, Ọlọ́run ní wọn ní lọ láláì jìyà.
hawla wala quwwata illa La ilaha illallah.
Àfi tán bá tó wá. Ọlọ́run ní wọn ní lọ láláì jìyà. Al-Qur'ani sọ, àdìsá Ànábì wa Muhammad Òun náà sọ fún wa pé gbogbo abatèèyàn jẹ́, gbogbo a máa túdi ẹni káàkiri sí gbangba tó ń táwọn onídìísìgbòdì wọn mọ́lẹ̀.
sallallahu alayhi wa sallam.
Ìwọ wá gbé pé ah, mo ti rí di ẹ fọ́lẹ̀, ẹ fún mi lọ́jọ́ 2, gbogbo tó sápá wọn sì ń gbé fún yín. Ìwọ wá joyè bẹ́ẹ̀, wọn kọ̀ láti bá ìyàwó ẹ̀ ṣọ̀rẹ́, wọn kọ̀ láti bá ṣòfẹ́ ẹ̀ ṣọ̀rẹ́, wọn kọ̀ láti bá àwọn ọmọ ilé ẹ̀ ṣọ̀rẹ́. Wọ́n á fi àwọn ọmọ wọn tó ń lọ lóye fi wọn wádìí àwọn ọmọ, fi wádìí lọ́dọ̀ àwọn ọmọ tiẹ̀ tájọ wà léwe tí wọ́n fi mímọ̀ àṣírí ọtí wọn bọ́ ta.
Qala ta'ala.
Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'ani.
Wailun likulli humazatin lumaza.
Ọlọ́run bá ń sọ fún wa wípé wailun, Ọlọ́run má jẹ́ á rìn débẹ̀.
Àmín.
Má jẹ́ á sọ̀rọ̀ débẹ̀.
Wailun.
Má jẹ́ á gbégbèsè débẹ̀. Wailun likulli
humazatin lumaza.
Ọlọ́run ní àgbá ńlá èpè, àgbá ńlá wàhálà, àgbá ńlá ànira kó máa bá ta ní awádìí ẹni tú bọ́ta. Likulli humazatin Awádìí ẹni láburú tí sì ń túbọ̀ ta ní ti ìyẹ̀yẹ́ pé kẹ́ni tí a sọ̀rọ̀ ẹ̀ yìí kó dẹni àbùkù, kó dẹni yẹ̀yẹ́, kó dẹni àyẹpẹrẹ.
lumaza.
Ọlọ́run ní ìbínú tèmi Ọlọ́run, ìbínú àwọn màláíkà, ìbínú àwọn èèyàn lórí òun nìkan. Gbogbo ohun tí ń bẹ láyé wọn wá ṣẹ́bile ibi dandan tòun Ọlọ́run, wàhálà látọ̀dọ̀ tòun Ọlọ́run tí ń ṣẹ̀dọ̀ èèyàn. Ó bá dà bẹ́ẹ̀ kàṣàsíkọ̀ o. Wọn náà ló ń sàṣì ara rẹ̀.
Allahu Akbar.
Wọn náà ló ń sàṣì ara rẹ̀.
Wal maqsudu bil hamaz wal lumaz.
Èròǹgbà àwọn olùmọ̀ lérí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni humazati lumaza, èròǹgbà rẹ̀.
Walladhi yat'anu bi karamati nnas.
Òun náà lẹni tí ń lọ wọnú kàrámà àwọn ènìyàn, àyè àpọ́nlé, àyè àpọ́nlé, àyè ògo, àyè ọlá tọ́lọ́run bá ṣe fún àwọn èèyàn, òun wá lọ wọbẹ̀, ó fẹ́ máa ba kàrámà wọn jẹ́.
Wa a'radihim.
Ó fẹ́ máa lọ ba ìjọmọlúàbí wọn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú tí wọ́n ṣe, pẹ̀lú ọ̀rọ̀ kọ́rọ̀. Ẹlòmíì joyè kó mọ̀rọ̀ sọ, kó sọ̀rọ̀ sílẹ̀ kí tá bá gbọ́ báyìí, wọ́n sọ pé ah, lágbájá ó ṣe bẹ́ẹ̀, lágbájá fi ń sọ bẹ́ẹ̀, kò Kò ṣe nǹkan kan.
sí ni sí ni. Wa yabhathu an uyubihim khal khudurihim.
Àwọn ìdàgìyà abìnrin yóò máa lọ wá àlébù wọn ibi tí wọ́n bá kù sí. Yóò ẹlòmíì lágbára débi pé yóò tó sọ lójú ẹ̀. Irú wọn làwọn Yorùbá ń pè ní apurọ́ wọn ní tako ni.
Allahu Akbar.
Apurọ́ wọn ní tako ni nìyẹn. Yóò rí ẹni dúró báyìí, yóò tún máa sọ lẹ́yìn ìgbà tó ti sọ sọ lẹ́yìn títí wọ́n wà fún lóko tó lè sọ lójú ẹ̀. Wà láìtàlá yìí sọ lójú ẹ̀.
La ilaha illallah.
Ẹ fọkàn balẹ̀, níjọ́ tí n bá pàdé pẹ̀lú ẹlẹ́tọ̀ọ́ mọ̀ pé ọkùnrin ni ọkùnrin lẹ̀ ń bá ṣiṣẹ́.
Allahu Akbar. La ilaha illallah.
Wáyé ló ń lè kó lẹ́wọ́n máa bá tẹ̀lé wọn. Ọlọ́run níbi dandan Ọlọ́run kó máa bá a purọ́ mọ́ ní tako ẹni. Atọ́pinpin láì fi ẹni ajẹrẹ èèyàn lẹ́yìn tán tó tún fọwọ́ sọ̀yà pé ń jẹ́ lójú ẹ̀.
Wa qad bayyana Allahu ta'ala naw'iyata hadha al-iqab.
Ọlọ́run bá tọ́lá rẹ̀ ga kò lọ láláì ṣàlàyé irú ìjìyà tí ń bẹ fún gbogbo atọ́pinpin láì fi ènìyàn láburú, gbogbo ẹni tí ń wá ìṣubú ọmọ làkejì rẹ̀ lójú ẹ̀ lẹ́yìn rẹ̀. Ọlọ́run ò ṣaláì ṣàlàyé ìyàtọ̀ Ọlọ́run bá tọ́jú kalẹ̀ fún un.
Kàlá.
Ọlọ́run kàlá àlàyé ọba zànà Tó bá lólè ayé lẹ́ni yẹpẹrẹ tán, lẹ́ni àbùkù tán, torí pé owó ò jẹun, owó òmùkọ ni wọ́n máa gbélé lọ́wọ́.
fil hutama.
Aṣọ pípọ́n lẹ́ẹ̀ máa bá lọ́rùn rẹ̀. Gbogbo ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ báyìí máa bá itọ́ funfun lẹ́nu rẹ̀. Gbogbo aṣọ rẹ̀ yóò máa pọ́n ní bàtà jíjá ní wọ́n máa gbé káàkiri. Àwọn ìyá eléyìí ni àwọn ìyá ayé nìyẹn. Bó bá wá dijọ́ ọgbẹ́ndà kí á mọ̀ tán.
Láyọ̀ zànà fil hutama.
Bá Ọlọ́run ní iná tá a tọ́jú kalẹ̀ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ ní iná kò tọ́ mọ́.
Wa ma adraka mal hutama.
Ọlọ́run wá ń bi ànábì pé ṣé òun mọ agbára rẹ̀? Kì í ṣe pé ànábì òun mọ náà kò tọ́ mà kọ́. Wọ́n máa dira kà Ǹjẹ́ òun mọ agbára rẹ̀?
Mal hutama.
Ǹjẹ́ òun mọ bó ṣe tóbi tó? Ǹjẹ́ òun mọ bó ṣe lágbára tó?
Narullahi al-muqada.
Ọlọ́run wá ń sọ fún ànábì pé náà rò la ìlọmọ kọ́dà, iná tá a ti dákalẹ̀ ní, kì í ṣe pé àṣeyẹ bá lọ wá gi, abẹ́ lọ wá kerosene, abẹ́ lọ wá gáàsì, abẹ́ lọ wá kùrán kan rárá. Náà rò la Iná tá a ti dákalẹ̀ tá a sì tọ́jú ẹ̀ kalẹ̀ fún gbogbo humaza, gbogbo lumaza, Gbogbo ajẹran èèyàn lẹ́yìn, atọpinpin ẹni, abúra ẹni, kíra ẹni lára ẹni bẹ́ẹ̀ yóò máa sọ̀rọ̀ sí ẹ lára báyìí, yóò sì máa la hawla
ìlmọ̀kọ́dà. Humaza. wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹni tó ń sọ̀rọ̀ sí òun á damijé lójú. Gbogbo ṣe ń damijé lójú yẹn, tí ń ronú yẹn pé èmi náà nígbà òun ṣe léyìí, nígbà òun rìn báyìí, nígbà òun sọ eléyìí, tí ń bá ń jẹ́ ìbànújẹ́ fún, tí ń ronú, tí ń ronú lórí ẹ̀, wọ́n sì máa kìwọ́ bọnú náà kò tọ́ mọ̀, iná kò tọ́ mọ̀. Ọlọ́run tó ń bí àwọn ìgbà máa dẹ́ra ká.
Mal hutama narullahi al-muqada allati tattali'u ala
Yóò jó, yóò jó mọ̀náfìkì, torí mọ̀náfìkì ni. Yóò jó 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 títí gbogbo ọpọlọ rẹ̀, dìmáàbù rẹ̀, ọpọlọ rẹ̀, àfòyídà rẹ̀ yóò sì máa kó tsọ̀tsọ̀tsọ̀ báyìí bí ìgbà tá a bá gbọ́ bẹ́ẹ̀ ṣe
Alayha musada fi amadin mumaddada.
Ó máa gbé bẹ̀ lọ gbére kèsè tí ò ní rẹ́ nìkan yọ jáde.
Wa qad warada fi hadisi Rasulillahi sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò ṣaláì kìlọ̀ fún gbogbo àwọn ẹni bí ó pè wọ́n ṣàkíyèsí gbogbo ọmọ tí ń lóde wọn.
Ya ma'shara man amana bilisanihi.
Ọ̀làmú yọdún kúlò lè máa ní kọ́lù. Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ ṣe la ilaha illallah òlérè ahọ́n. Ẹ̀yin tẹ́ ń gbá wa kírun ta rò pé olùgbàgbọ́ òdodo ní. Ẹ̀yin tá a jọ ń jọ kàkáàkiri ta rò pé mùsùlùmí òdodo ní. Ẹ̀yin tá a jọ wà pọ̀ nílé ládùúgbò ní mọ́sálásí ní jàmá tá à ń pè yín náà ní tá à ń pè yín náà ní mùsùlùmí òdodo tó ṣe pé ìmánì yẹn kò wọkàn yín, Ànábì ní àpè yín.
La taghtabu al-muslimin.
Ànábì ní èèwọ̀ ni fún yín kẹ́ máa wá bá ọmọ làkejì yín mùsùlùmí jẹ́, kẹ́ máa jẹ̀ràn wọn lẹ́yìn káàkiri, kẹ́ máa sọ̀rọ̀ àìdá sí wọn lára káàkiri. Ànábì ní èèwọ̀ ni ẹ má dá o.
Wala tatabbahu awratihim.
Ọlọ́ni ẹ má bọ́ sí wọn lábẹ́, ẹ má bọ́ sí wọn lábẹ́ ká máa rò pé ní ìsúnmọ́ àrèlẹ̀ jẹ́.
Ká máa wá sọ ọ̀rọ̀ wọn fún yín, ká máa wá sọ àṣírí wọn fún yín, ìbànújẹ́ lónìí kò sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọ̀rẹ́ ò sí mọ́ kárẹ́ ní báyìí lókù. Àwọn tá a pè lọ́rọ̀ ẹ̀ nì, àwọn tá a pè lẹ́ni súnmọ́ nì, tá a ń sọ àṣírí wa fún, òun náà tún náà àṣírí pé ọ̀rọ̀ ẹ fi mí lẹ̀. Aláì bàbá yẹn kò sígbà tí ń lè wọlé sọ́dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Ẹ fi mí lẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹ̀ báyìí kì í gbé kan pamọ́ fún.
Allahu Akbar.
Òun bàbá tí wàá fọkàn sí ẹ lára, bàbá tí wàá nígbàgbọ́ sí ẹ, ìyàwó rẹ ti nígbàgbọ́ sí ẹ, ọkọ rẹ ti nígbàgbọ́ sí ẹ. Ó wá ìwọ tó wá gbà mára aláàbúrò nì, ìwọ náà wá sọ di irinṣẹ́ tó wá ń tú ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ, tó wá ń tú ọ̀rọ̀ ìyàwó rẹ, tó wá ń tú ọ̀rọ̀ mọ̀lẹ́bí rẹ, ọlọ́lá alẹ́ yìí wọ́n kì í bọ̀ abẹ́ ìwọ ló wá ń gba gbogbo ìgbésẹ̀ rẹ̀, àṣírí ẹ̀ lóun lọ tún jáde. Ọlọ́run látàtàbí ọ̀rọ̀ ti ẹ má máa tọpinpin láì fi wọn.
فإنه من اتبع عوراتهم يتبع الله عورته.
Ọlọ́ni gbogbo ẹni tó bá jòyè wádìíwádìí èèyàn, owó ní fi ń ṣe ni, agbára kan ní fi ń ṣe ni, tó jòyè kó máa wádìí ẹnìkejì rẹ̀ pé báwo ni lágbájá ṣe ń ga nílùú tá a wà, ẹnìkan ò gbúdọ̀ ga mọ́ níbi tá a bá wà.
Allahu Akbar.
Àwa ń ga táìmù kan fẹ́ máa gbé, ẹ bá wa wádìí tí ń ṣe tí fi ń ga. Ìwọ náà kì bọ́ ọmọ làkejì rẹ, ìwọ náà kì bọ́ lábẹ́, ìwọ ló wá máa gbogbo bí ṣe ń ṣòwò, gbogbo bó ṣe ń jèrè, ló wá lọ tún fún ẹni tó bẹ̀ ẹ́ níṣẹ́ kó lè ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ní má da o, bó bá ṣe ìwọ náà
يتبع الله عورته.
Ọlọ́run láti tiẹ̀ náà tú o.
ومن يتبع الله عورته يفضحه في
Òun ní ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí. Òun ní ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí. Wọ́n ti náwó lánàá láti lè máa wádìí àwọn èèyàn kan.
Allahu Akbar.
Wọ́n ti náwó lánàá láti lè máa bà tàwọn èèyàn kan jẹ́. Gbogbo ohun tí èèyàn bá ṣe, àbọ̀ wá bá ní.
La ilaha illallah.
Àbọ̀ wá bá ní. Mùsùlùmí òdodo, ẹ̀yin tí ẹ̀ ní chance, ẹni lọ́kùtẹ́ máa ń gbọ́rọ̀ Ọlọ́run. Kèfèrí ò ní ààyè báyìí kan tí ń gbọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Ẹ̀rí gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo tí ń náwó ńgbà táyé wà fún, ńgbà tágbára ń bẹ fún, láti lè máa wádìí ọmọ alákejì, láti bá a níṣe jẹ́, láti dá a lọ́rọ̀ rú. Ẹ́ lápèjú ẹni tí ń wá ìmáàmù láti jẹ, ó wà lábẹ́ ìmáàmù kan, ó wá ń máa sọ àwọn ọ̀rọ̀ tán fi mọ̀ pé ìmáàmù yẹn ò ní mọ̀, ìmáàmù yẹn ò lágbára kan, títí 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 ìmáàmù bá dọ̀dọ̀ tiẹ̀ náà, yóò wà rẹni tí ò tóun náà tí ó máa ná owó láti máa ba tiẹ̀ náà jẹ́.
Allahu Akbar.
Ló ṣe
ومن يتبع الله عورته يفضحه في بيته.
Alábìnrin gbogbo ẹni tọ́lọ́run bá kó sí lábẹ́ pé tó ẹ̀san dé, ìwọ náà ti wá bọ́ sáyè ọlá, ìwọ náà ti wá bọ́ sáyè ipò, ìwọ náà ti wá bọ́ sáyè gíga, Ọlọ́run máa tó àṣírí tiẹ̀ náà tí òun á yà lẹ́nu pé báwo náà ti ń gbọ́rọ̀ mi gan-an.
La ilaha
Ta ní ń gbọ́rọ̀ mi? Ọlọ́run ní ń gbọ́rọ̀ ẹ̀ jáde. Ọba tí máa ń rínú ògbọ́n bí tá a gbé ọ̀rọ̀ wa ní alimu sirri wal khafiyat, ọba tó máa kọ̀rọ̀ tó sì máa gbangba, òun yóò máa kọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ lábẹ́ nísìnyí, yóò máa gbé jáde tí wọ́n ní mo tọrọ ẹ gbà gbé jáde.
روي عن بعض السلف قال.
Agbẹ ìgbà wáyé wá lọ́dọ̀ àwọn apá kan náà, àwọn ẹni dáadáa náà.
أدركت قوما لم يكن لهم عيوب.
Ó ní nígbà táwọn bẹ láyé, àwọn bá àwọn ìjọ kan, kò sí láìfi kankan lára wọn, ẹni rere ní gbogbo èèyàn mọ̀ wọ́n sí.
فذكروا عيوب الناس.
Àwọn náà wá gbóyè òye ká máa tọpinpin láìfi, wọ́n á gbẹ́ wẹ̀wọ̀, wọ́n gbóyè ẹ̀, wọ́n joyè ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn jẹ́.
فذكر الناس لهم عيوبا.
Àwọn èèyàn bá sọ wọn pé ẹrù pa àmọ́ yín ni, ibi tẹ́yìn náà kù sí ní, ibi tẹ́yìn náà kù sí ní, ibi tẹ́yìn náà kù sí. Ó jẹ́ sí pé bó bá dákẹ́, ọmọ aráyò ní sọ sọ́rọ̀ rẹ̀.
وأدركت قوما كانت لهم عيوب.
Bẹ́ẹ̀ náà nígbà tá a tún tẹ̀síwájú díẹ̀, àwọn èèyàn kan bẹ, àlékún bẹ lára wọn, àwọn náà mara alálàlébù, wọ́n sì mọ̀ pé àwọn kò síbi kan.
وكفوا عن عيوب الناس.
Wọ́n wá dákẹ́ níbi gbogbo nǹkan rí lálébù lára ọmọ làkejì, wọ́n rí pé àwọn náà mọ̀ tá a bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ní wọ́n tó àwọn náà jáde, wọ́n pẹ̀lú wọn jẹ́.
فنسيت عن عيوبهم الناس.
Àwọn èèyàn bá gbàgbé wọn, gbé àlùyẹ̀bù wọn kankan jáde.
قال حكيم.
Afáàkì wa ń kọ́ gbogbo wa lọ́gbọ́n, wá sílẹ̀ yìí fún gbogbo wa, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwa lè bọ́ àwọn èèyàn. Ẹ gbọ́ ọ̀rọ̀ táfà yìí kọ́ wa dáadáa, kẹ́ ẹ lè máa mọ̀ wípé bó o ṣe máa sọ lẹ́lòmíì máa sọ, bó o ṣe máa gbọ́ lẹ́lòmíì máa gbọ́. Àfáà ń sọ fún wa báyìí pé.
لسانك لا تذكر به عورة امرئ فكلك عورات وللناس ألسن.
Àfáàní lìsánú kàlá tàzùkù bí àwọn ráta ìmúre, má fa ahọ́n rẹ kó máa fi bà àwọn èèyàn jẹ́. Pẹ́nu rẹ náà ni wọ́n ti máa gbọ́ pé lágbájá kò síbi kan, lágbájá ọmọ rìnrìn, lágbájá ọmọ fìládé, lágbájá aṣọ yíyẹ, lágbájá ọ̀dẹ ni, lágbájá òpònú ni. Lìsánú
لسانك لا تذكر به عورة امرئ.
Má máa tú àṣírí àwọn èèyàn pẹ̀lú ahọ́n rẹ.
فكلك عورات وللناس ألسن.
Bí wọn náà bá wọra rẹ dáadáa, gbogbo látòkè délẹ̀ rẹ òkòkò ni.
Oh.
Látòkè délẹ̀ rẹ kò sí nǹkan tó da lára, wọ́kọ̀wọ́kọ́ lẹ́sẹ̀ tiẹ̀ náà rí.
Allahu Akbar.
Ojú tiẹ̀ náà ò ríran dáadáa.
Fakuluka awratun.
Agbára Fakuluka awratun, àfáà ní gbogbo ara tiẹ̀ náà òkùnkùn ní.
Walinnasu àlẹ́sùn.
Wàlẹ́ náà ṣe Àwọn èèyàn náà láhùn tó lè sọ̀rọ̀ sí wọn náà lára, torí bẹ́ẹ̀ máa rántí pé bó ṣe máa sọ bẹ́ẹ̀ làwọn èèyàn máa gbọ́, bẹ́ẹ̀ náà sì lè fún ọ náà lẹ́sìn tó fẹ́ra rẹ̀ kùnmi tó bá wà.
Wa aynuka in abudat ilayka mu'ayyiba.
Àwọn ìmọ̀ o lè máa wá lọ kó lọ tajú kán kó rí àlébù àwọn èèyàn, o lè wá lọ tajú kán kó rí ibi táwọn èèyàn kù sí, ìmọ̀ rẹ lè gbé ẹ débẹ̀ pé ah, lágbájá ni mo rí báyìí, gbẹnu ẹ dákẹ́, ò rí nǹkan kan hàn.
Wàdáhà wa qul ya aynu linnasi a'yun.
Sọ fún ojú rẹ wípé ah, ojú ò rí nǹkan kan o, tó bá ní mo rí wọ́n gbé ibi tèmi náà gbé kù, ojú tí wọn náà rí ibi tèmi náà wà.
Allahu Akbar.
Ọ̀bẹ̀rẹ̀ ń jẹ́ kí ni o?
Owó ní ọbẹ̀rẹ̀.
Ẹni bẹ́ẹ̀.
Allahu Akbar. Ibadallah.
A pè gbogbo ẹ̀yin ọ̀rọ̀ Ọlọ́run.
Min hadha al-yawm.
Látẹnu tí wá síta gbọ́ lónìí.
Utruku tatabu al-athara.
Ẹ dákun, ibi táwọn èèyàn kù sí ẹ gbé kalẹ̀ máa wá mọ́.
Wa khasira zallat.
Gbogbo àṣìṣe wọn, ibi tán bá yẹra sí tó kù díẹ̀ káàtó, ẹ̀pá ọmọ ìbùn wọn lọ́ṣìírí.
Wahdharu min shamatati bil akharin.
Ẹ̀yin kọ́ ni wọ́n dá WhatsApp fún tẹ́ máa fi WhatsApp gbàgbé sí ayé àwọn èèyàn jẹ́.
Oh.
Ẹ máa gbọ́rọ̀ ìyàwó sí WhatsApp, ẹ máa gbọ́kọ ọ̀rọ̀ ọkọ sí WhatsApp, ẹ máa gbọ́kọ àwọn olóyè sí WhatsApp. Gbogbo ayé máa kẹ́ tí wọ́n máa gbé lágbájá aláìda èèyàn ní èèyàn burúkú ni, kò sì sẹ́nìkan tó da tí ò níbi tó da sí, kò sẹ́nìkan tí ò da tí ò síbi tó da sí. Ẹ̀rí wọ́n tún wọ́n sí lájọ fún lólé ayé.
Wasalullaha as-salamata wal afiyata mimma tarawna wa ta'maluna.
Ohun tó yẹ kó wá wa, tó yẹ kó wá wa ni pé ká tọrọ àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run, ká sì tọrọ ọ̀la lọ́dọ̀ Ọlọ́run níbi gbogbo ohun tá à ń rí àti gbogbo ohun tá à ń gbọ́, kọ́lọ́run bá kó wa yọ níbẹ̀.
Min al-akhta'i.
Níbi gbogbo ibi tí gbogbo wa kù sí, kò sẹ́nìkan tí ò ní àléébù lára, kò sẹ́nìkan tí ò láṣìṣe lára, kò sẹ́nìkan tó mọ́tán nínú gbogbo ohun tí ń jẹ́ ìdẹ́yàn. Àìmáàmù ni, jàmáà ni, àfáà ni, àwọn tá à ń ṣàfáà lé lórí, àwọn olóyè ìlú ni, àwọn àjọba ni, kò sẹ́nìkan tí ò níbi tó kù sí.
Wa taqsir bi haqqil akharin.
Ká má máa yẹpẹrẹ àwọn ẹlòmíín máa ní pé olówó mẹ̀kúnnù paraku ni, aláìní ni, aláìmọ̀ ni, ọ̀dẹ̀ ni, kò gbọ́n, kì í ṣe alùsùn náà, kì í ṣe gbá, kì í ṣe àwọn ẹgbẹ́rún dákẹ́ ní gbogbo eléyẹn.
Fakulluna dhul akhta'.
Fakulu náà záwẹ́lá àhàtà ìwà tẹ̀síìrì
wa uyuba.
Gbogbo apátápátá ẹlẹ́ṣẹ̀ ni wá, gbogbo apáta aláìdá ni wá, gbogbo apáta là pé ohun tó kàn tó yẹ ká máa ṣe ni pé wàá ṣèrè nàṣà.
Wa ashir bi ma'rufin wa samih man ihtada wa dafi walakin billati hiya ahsan.
Bàbá wa Ìmámù Ṣàfí ó ní wàá ṣeré bí máa rò fi wá sáàmì Ó wà láyé, ayé tó wà, kò sí ọ̀rẹ́ nìkan tí ó ṣẹ̀ ẹ́ náà ni.
man ihtada. Allahu akbar.
Kò sí ọ̀rẹ́ nìkan tí ó kàn ẹ́ lábùkù. Kò sẹ́nìkan ọ̀rẹ́ nìkan, kò sẹ́nìkan tí ó sọ pé wà tó ń wà láyé òun ò ní ṣìṣe. Ó da wọ́n wá ṣìṣe sọ́dọ̀ rẹ, àbí wọ́n kọlù ẹ́, àbí wọ́n sọ̀rọ̀ tí ò dá sí ẹ lára, àbí wọ́n bú ẹ o gbọ́, àbí wọ́n hùwà tí ò dá mọ́, wọ́n sọ dìjà.
Wa ashir bi ma'rufin wa samih man ihtada.
Wá rí pẹ̀lú gbogbo àwọn èèyàn, jẹ́ kó ọ̀tún da lọ́dọ̀ rẹ, jẹ́ kó sì da lọ́dọ̀ rẹ. Ẹni tí ò ṣe dáadáa lẹ́nu lè ṣe dáadáa lọ́la, ẹni tí ò hùwà rẹ lẹ́nu lè hùwà rẹ lọ́la, ẹni tí ò ṣòdodo lẹ́nu lè padà olódodo lọ́la. Wàá ṣe rí máa
Rufin wa samih man ihtada.
Gbogbo ẹni tó bá dojú ìjà kọ ẹ́, yá fi ẹ́.
Wa dafi walakin billati hiya
Bó bá já sí pé òun fẹ́ gbẹ̀san náà ni, bó bá já sí pé wọ́n bú ẹ̀wọ́ náà fẹ́ bú wọn padà, àbí wọn náà fẹ́ sọ̀rọ̀ sí wọn padà.
Wadafi walakin billati hiya ahsanu.
Jẹ́ kó jẹ́ èyí tó dáa ju tiẹ̀ náà lọ. Wọn náà gbọ́n tá Al-Qur'ani sọ fún wa. Àyíṣà aláṣí bẹ́ẹ̀ náà ká bẹ́ẹ̀ náà wọn dá kàánà
Adawatun waliyyun hamim.
Al-Qur'ani sọ fún wa wípé bó bá já sí pé ẹnìkan ń dojú ọ̀tá kọ, ohun tó kọ ṣe ni pé kọ́ wádìí ẹ̀ pé ṣé ń jẹun dáadáa. Ẹni tí ń dojú ọ̀tá kọ ni.
Allahu Akbar.
Kọ́kọ́ wádìí ẹ̀ pé ṣé ń jẹun.
Ebi máa ń fa ń gbà mí.
Ebi máa ń fà ń gbà mí tí a máa ń dojú kọ, tí a máa ń dojú kọ olówó.
La ilaha.
Bó bá jó olówó, tó bá rí pé ẹnìkan ń bà ẹ́ jẹ́ pé ṣé kò sí nǹkan, iṣẹ́ rẹ̀ ńkọ́, kò gún nìkan, ó rí pé la ilaha illallah. Al-Qur'ani ní kàánà o.
Waliyyun hamim.
Tálẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹjọ́ dọ̀rẹ́ lẹ́ẹ̀kan náà.
La ilaha illallah.
Ọlọ́wọ́ kọ́ àmọ́ ṣe.
Amina.
Gbogbo àwọn tá a ti dẹni gíga tọmọ aráyé ń bọ̀ ajẹ́ káàkiri, Ọlọ́run máa gbé alẹ́ kiri.
Àmín.
Ẹ jẹ́ káà náà kó wà rẹ̀ sí wọn.
Ó lè jẹ́ pé nǹkan kan ló dín sẹ́ni tí ń bà wá jẹ́ káàkiri, ká gbìyànjú ká fún ní nǹkan náà. Tá a bá fún tán, tó bá tó ń ṣiṣẹ́ ẹ̀ lọ́nà ní ká fà lé Ọlọ́run lọ́ba lọ́wọ́. Ọlọ́run kọ́ àmọ́ ṣe wò.
Àmín.
Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Sunna TV ò ní bàjẹ́ láyé.
Àmín.
Bàbá wa Alhaji Abdulrazak àti àbúrò rẹ̀ Musa, ẹ̀mígùn àláfíà ló ń ṣàbà àjùgbọ́n.
Àmín.
Lálẹ́ ìgbàgbé gbogbo àwọn ọmọ bàbá wọn, Haji Yakub, Haji Abdulmujib, Abdul Fatah, ìyá wa Idia, mo fi wọn kí afi àwọn ẹlẹ́yìn fi kí gbogbo mọ̀lẹ́bí náà látòkè délẹ̀ tó gbé àwọn ni wọ́n ń gbé Islam ga lónìí. Ọlọ́run má yẹpẹrẹ wọn. Lálẹ́ ìgbàgbé ìyá wa Imam Haji Latifatu Darosha, gbogbo àláfíà ló ń ṣàbà àjogún ẹ̀ fún yàrá náà, bá a lékún àláfíà rẹ̀, bá a fi lọ́kàn balẹ̀, ọ̀làlá ilaha illallah.
Gbójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa, gbójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa, níbi ká tẹ, níbi ká máa wá lébu àwọn èèyàn láyé, níbi ká tọpinpin àwọn èèyàn níbi nílé ayé wa, gbójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa, gbójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa, gbójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa, níbi ká tọpinpin èèyàn nílé dúníyà, ká tọpinpin àwọn èèyàn nílé dúníyà, kò sẹ́nìkan nílé ayé tí ó lálébù lẹ́yìn Olúwa mi sátìrà máa ní pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Ànábì Muhammad, bójú kúrò níbẹ̀ ọmọ ìyá wa. Subhana.
وصلى سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله